Ṣẹlá abọ́rú, mo ṣẹlá abọ́yè, mo ṣẹlá abọ́ ṣíṣẹ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ tẹ́ bá ti ń gbọ́ mi. Mo ní kí n ṣe ètò yìí láti lè fi gba àlàáfíà láàyè, gẹ́gẹ́ bí àwọn kan ṣe gbà mí nímọ̀ràn ìpè kí wọ́n apologize fún Quran mi tí mo sun. Èmi náà wá rò gẹ́gẹ́ bí ọmọlúàbí pé à nǹkan tó tọ́, tó yẹ fọmọlúàbí láti ṣe. Ah, gbogbo yín gógó ni mi ò ní lè ṣe é, torí pé mo jó níṣẹ̀ṣe kọ́, torí pé ó against nǹkan tí mo stand lé lórí ni. Báwo ni èèyàn ṣe máa ní kí n bẹ̀bẹ̀ lórí Quran mi tí mo fọwọ́ ara mi rà, tí mo sun l'Amẹ́ríkà? Cheating nìyẹn, mi ni mo ní. Emergency Eustace, àwọn tó sun ẹ̀kú eégún, ṣó ti lọ bá wọn pé káwọn náà jáde kí wọ́n apologize fún àwọn èèyàn tínú bí nígbà tí wọ́n sun ẹ̀kú eégún? Àbáwọn kan wà tínú òbí tí wọ́n rò bẹ́ẹ̀. Ah, ayọ̀nìjẹ nìyí, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá mi o, ayọ̀nìjẹ. Emergency Eustace, àwọn ará ẹ pè wá ní aláṣìṣe, èmi náà wá pé gbogbo yín ní ẹ̀yin èèyàn àfọkóyàdí ọmọ kékeré of Mecca, asọ̀lẹ̀ ayọ̀dílẹ̀ ìbànújẹ́ of Islam Satonic, gbalẹ̀gbalẹ̀ gbogbo àgbáyé, mùjẹ̀mùjẹ̀ of Medina, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. A ní Muhammed yìí ń pààyàn, ó gbalẹ̀ onílẹ̀, ẹni rọ o. Ẹni àwọn tí ó bá Muhammed jà ni Muhammed bá jà padà. Àá, ṣáwọn tí Muhammed pa tó bá jà, ṣọ́ lọ bá Muhammed nílùú ẹ̀ ní àbó ló lọ bá wọn nílùú wọn? Ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ. Ẹni pé kí Allah yín kó bá yín paná adébọrẹ́, èmi náà wá ní Olódùmarè mi, USA, Israel, ẹ jọ̀ọ́, ẹ bá paná àwọn abọlẹ̀ bọ̀kúta bọ̀ràwọ̀ bòṣùpá bọ̀ Muhammed, ẹ bá wa paná wọn rẹ́, ẹ bá wa ju àdó olóró lé wọn lórí, ọba yẹn jẹ́ kó kú yányán. Ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ. Majesty Eustace, àbí wò rí?
Nǹkan tí Ọlọ́run níyẹn tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run èṣù náà ni.
Akadipu tó ní pé Owó tó bá
Ẹ mọ̀ ń bọ̀, ṣé wá rí tọ́lọ́run yẹn ní reality, tí tèṣù fake ni.
Àbí wò rí Akadipu Yusuf
Nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
tó ní pé Jésù jágbàdo.
Ọjà lè bẹ̀ yẹn. Wàláhì ọjà lè. Jésù wípé ọjà lè.
Di kẹ́tẹ́kẹ́tẹ́. Àá, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ. Majesty Eustace, àbí wò rí Ọlárẹ̀wájú Àlìfùlání alias Àlìfùlẹ́dẹ̀? Àlìfùlẹ́dẹ̀, èmi yóò bó sí ni mò ń sọ̀rọ̀ o. Bàwá wọ bàwá dọ́gbọ́n bá ní ẹni ṣẹ̀ṣẹ̀ mi ò bá yín wí o, àmọ́ ìyá mi inú Islam, ẹ̀yìn Islam ni mò ń bá wí o. A máa sọ bàjẹ́ lórí ìṣẹ̀ṣe. Lẹ́yìn ìgbà tí mo sun Kùránì mi tán, tí mo fọwọ́ ara mi rà tán, ó ṣe ṣó. Ó ní pé o mọ̀ pé inú ìbànújẹ́ ìyáláyà ẹ̀ máa wà láì ṣe ìyá tèmi. Ṣé ìyá tèmi yẹ kó wà nínú ìbànújẹ́ pé mo sun Kùránì tí mo fọwọ́ ara mi rà ni, àbí ìyá olórí burúkú ara ẹ̀ bí ó ti kú ní bó wà láyé ni, tó ẹ̀ kó dẹ̀ ti kú ni, tó wà nù kò tó rí burúkú ẹ̀ tó bí mo lè ọmọ tó ń dójú ti gbogbo àgbálá ayé, ṣé òun lè kó wà nínú ìbànújẹ́ ni, àbí ìyá tèmi tẹ́ pé mo sun Kùránì mi tí mo fọwọ́ ara mi rà lè kó wà nínú ìbànújẹ́? Ayọ̀nìjẹ́ màkúyà, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́, ayọ̀nìjẹ́ màkúyà, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́. Abẹ́yẹn ọ̀kọ́ ni bàbá Akéwùgbà Góòdì tó ní pé ah, kó ní àkókò ṣe tiẹ̀ lálàáfíà, ẹ má bò ní ṣẹ̀ṣe, ẹ má bò Kìrìsìtẹ́nì. Àbíyàn kọ́ nìyẹn. Ayọ̀nìjẹ́ màkúyà, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́.
Abẹ́yàn kọ́ ni Habib Lágbàjì tó padà yọkàn padà, tó ní pé ẹ jẹ́ àfoníṣẹ̀ṣe lọ́rùn sílẹ̀, kan ṣe tiwọn, káwa náà ṣe tiwọn, ká ṣe tiwa, ẹ má jẹ́ abú wọn mọ́. Ṣùgbọ́n àwọn tí ò gbọ́, ayanijẹ́ màkúyà ayanijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ́. Ẹ̀yin tẹ́ ń wá sínú DM mi, tẹ́ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, tẹ́ máa ní pé wọ́n ń bú ẹ̀sìn yín, kò sí kan tẹ́ lè ṣe fẹ́sìn ẹlẹ́sìn. Ojú yín fọ́. Ẹ rí àwọn tí ó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, kẹrí wọn lọ bá, kẹlọ control, kẹlọ correct wọn, kẹlọ advice pé kàn stop. Ẹ ṣe yẹn, ṣùgbọ́n ẹ fẹ́ wá sọ bí wàá wá. Ayanijẹ́ màkúyà ayanijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ́. Ẹ̀yin tẹ́ follow mi lórí péèjì mi, tẹ́ pípẹ́ ń ṣọ́ mi lójú ara yín, ẹ̀yin àgọ̀ yín tó rí yín ti burú, ẹ má worry, àjọ wà lẹ́nu ẹ̀ ní. Ayanijẹ́ màkúyà ayanijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ́. Ẹ̀yin tèmi, mo máa ṣe live show níjọ́ Saturday láago 8 pẹ̀lú bàbá wa Ifáṣòótọ́, tó máa wá sọ fún wa nípa òfin tí Elédùmarè tí Ifá ní ká pamọ́, tí òfin náà wá fi túmọ̀ sí pé ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni, àti pé mo ní ẹ̀bùn kékeré ni níwọ̀nba tí Elédùmarè fún mi fún ẹ̀yin tí mo fojú wò pé àwọn ẹni yìí wọ́n ń fọ́ lóṣẹ̀ṣe ní tòótọ́. Mo ní ẹ̀bùn kékeré kan fún yín níjọ́ Saturday. Ayanijẹ́ màkúyà ayanijẹ́, ayanijẹ́ màkúyà ayanijẹ́. Ìwà Adépọ̀jù, ẹni tí ẹ kàn gbé tó fẹ́ gbéyàn ìṣojú Ọlọ́run ni ìwọ́n tún ní ìwọ́n fẹ́ bá ta lọ́run fa wàhálà. Meanwhile, àwa mọ̀ pé kò kì í ṣe defamation of character ló ń fà o, ọ̀rọ̀ ọjà ẹ̀sìn ló ń fà. Gẹ́gẹ́ bó ṣe máa ń bú Kìrìsìtẹ́nì tí wọ́n á ń bú ẹ padà. Ẹ̀yin yẹn wá gbọ́ o, ìwọ wà lọ́sùn, ẹni tí bí wà lẹ́kọ̀ọ́, mi ní dárúkọ ẹ̀, tó máa ń bú ẹ̀sìn ẹ̀, ó máa ń bú prophet ẹ̀, ó wá bẹ̀ sí ń bú tiẹ̀ padà. Owó wa ní kán wá bẹ́ẹ̀ gbé láti Èkó, kán bẹ́ẹ̀ gbé wá sí Ìlọrin. Ṣùgbọ́n amòfin tó àwọn amòfin yẹn, mi ní dárúkọ amòfin náà, ó wá ń bẹ́ẹ̀ fa wàhálà pé no, ah ah, báwo ni wọ́n ṣe máa wà ní Ọ̀ṣun tó ń bú ẹ̀sìn lẹ́sìn, tani tí bídẹ̀ wà lẹ́kọ̀ọ́ tó wá ní kán wá gbé wá sí Ìlọrin, kò wá gbà àbí? Ayanijẹ́ màkúyà ayanijẹ́, ayanijẹ́ màkúyà ayanijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ́, ayanijẹ́ màkúyà ayanijẹ́, ayanijẹ́ màkúyà ayanijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ́. Ó tá à ń bá yín sọ ni pé ẹ̀fìn ẹlẹ́sìn, ẹ̀fìn ẹlẹ́sìn lẹ̀ kò ṣe tiẹ̀, ẹ ṣe tiyín, kẹlẹ́sìn mìíràn náà ṣe tiẹ̀. Àti pé ìwọ tó lóò mọ̀yàn gbé, tó bá dìfẹ́ mi, mi ò ní tọrọ ààyè, mi ò ní gbàṣẹ lọ́wọ́ oníṣẹ̀ṣe kí n tó gbé ẹ, màá gbé ẹ personally ni. Ayanijẹ́ màkúyà ayanijẹ́, ayanijẹ́ màkúyà ayanijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ́.